Ẹ tún kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo àìrìnjìnà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, nǹkan kan lábẹ́ ọ̀run. Bí wọ́n bá sọ létí yín pé àwọn èèyàn kan wà tó máa ń lo nǹkan gbígbóná bíi òkúta gbígbóná, ṣíbí gbígbóná àti àwọn èròjà míì láti fi jó ibi òroǹbó méjì ọ̀dọ́mọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń gún mú, ǹjẹ́ ẹ̀yin lè gbàgbọ́? Àṣà tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí lèyí tí wọ́n ń pè ní breast ironing tàbí breast flattening lédè Gẹ̀ẹ́sì. Ó jẹ́ àṣà amúrora dání tí wọ́n máa ń ṣe sí àwọn ọ̀dọ́mọbìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ ń gún mú díẹ̀díẹ̀. Àwọn tó ń ṣe èyí á máa lo àwọn ohun èlò kan láti fi máa tẹ ọyàn obìnrin tàbí kí wọ́n fi máa rá tagbára tagbára. Bẹ́ẹ̀ ni wọ́n tún lè máa fi nǹkan gbígbóná máa gún wọn níbi òroǹbó méjì wọn, tàbí kí wọ́n máa fi àwọn nǹkan gbígbóná náà jó wọn fàìfàì níbi igbá àyà méjèèjì. Àwọn tó máa ń sábà ṣe èyí ni àwọn mọ̀lẹ́bí lóbìnrin fún ọmọbìnrin náà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ìyá ọmọ fúnra rẹ̀ ló máa ń ṣe é. Ìgbà míì ó lè jẹ́ ìyá ìyá, ẹ̀gbọ́n ìyá tàbí àbúrò ìyá tí wọ́n nígbàgbọ́ wípé níṣe ni wọ́n ń dáàbò bo ọ̀dọ́mọbìnrin náà. Àwọn apá ibi tí ìwádìí ní àṣà ká máa lọ yan obìnrin bí ẹni lọ aṣọ yìí ti wọ́pọ̀ jù ní apá àárín gbùngbùn àti apá ìwọ̀ oòrùn Áfíríkà, pàápàá jùlọ láwọn orílẹ̀-èdè bíi Cameroon, níbi tí ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó wọ́pọ̀ jọjọ jù. Wọ́n ń ṣe láwọn apá ibìkan nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Togo, Benin, Guinea, Chad àti Cote d'Ivoire. Iṣẹ́ ìwádìí ti fi yé ni pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù àwọn obìnrin ló ti fi ojú winá àṣà náà, pàápàá jùlọ àwọn tó wà láwọn ìgbèríko. Ẹ jọ̀wọ́, kí n tó tẹ̀síwájú, mo bẹ̀ yín láti bá mi subscribe sórí YouTube channel yìí kó lè wú mi lórí, Yemi Dynamic TV. Ẹ tẹ notification sílẹ̀. A lè máa béèrè pé báwo ni wọ́n ṣe máa ń ṣe kinní yìí. Ó yẹ láti sọ pé nígbàrà tí ọmọbìnrin bá ti bẹ̀rẹ̀ sí bàlágà, láàrin ọmọ ọdún 8 sí ọmọ ọdún 14 ni wọ́n máa ń sábà ṣe kinní náà. Wọ̀nyí ni àwọn èròjà tó wọ́pọ̀ jù nínú àwọn nǹkan tí wọ́n fi ń lọ ọyàn tàbí gún un. Àwọn nǹkan náà nìwọ̀nyí: òkúta gbígbóná, ọmọ odó, ọmọ ọlọ, àwọn ṣíbí gbígbóná, igi tí wọ́n fi ń lọ nǹkan tá a mọ̀ sí wooden rollers. Ìgbà míì wọ́n á máa lo àwọn nǹkan àmúwé ara tá a mọ̀ sí bandage tàbí bẹ́líìtì tó lè fà dáadáa láti lè dé mọ́ ibi àyà ọmọ náà pínpínpín fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti lè pa ohun tó ń yọ jáde níbi àyà rẹ̀ náà rẹ́. Ọ̀nà tí wọ́n máa ń sábà fi ṣe nìwọ̀nyí: wọn yóò ti àwọn èròjà náà bọná kó lè gbóná dáadáa. Wọ́n á sì bẹ̀rẹ̀ sí fi tẹ ọyàn ọmọbìnrin náà. Wọ́n á máa wọ́ ọ tàbí máa fi èròjà náà gún un léraléra. Wọ́n lè ṣe èyí léraléra, yálà lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, títí tí òroǹbó méjì ọmọ náà yóò fi bẹ̀rẹ̀ sí parẹ́ lójú tàbí kó dínkù. Ìwádìí fi yé ni pé ibi kọ́lọ́fín nínú ilé ni wọ́n ti máa ń sábà ṣe àṣà náà. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò fẹ́ mọ ìdí tí wọ́n fi ń gùn lé aláǹlọ ọyàn yìí. Wọ̀nyí ni àwọn ìdí tí ìwádìí ìjìnlẹ̀ fi yé ni o. Àwọn mọ̀lẹ́bí gbàgbọ́ pé yóò lè dáàbò bo ọmọbìnrin wọn lọ́wọ́ ewu bí ewu ìtàbùkù obìnrin tàbí ìfipá bá wọn lò pọ̀. Wọ́n ní kò ní jẹ́ kí ọmọbìnrin tètè máa ní ìbálòpọ̀ tá a mọ̀ sí kí ọmọ ó yàdí. Wọ́n ní yóò dènà kí ọ̀dọ́mọbìnrin ó gboyún àìròtẹ́lẹ̀. Yóò lè jẹ́ kí ọmọ ó gbájúmọ́ ìwé kíkà láti lè fi dènà ìgbéyàwó ní àìtọ́jọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní láti fi dènà kí ìdójútì ó bá mọ̀lẹ́bí ọmọ náà. Ọ̀pọ̀lọpọ̀ ewu àti ìnira tó rọ̀ mọ́ lílọ̀ tàbí fífi nǹkan gún ọyàn ọ̀dọ́mọbìnrin náà nìwọ̀nyí: ìrora tó lágbára jọjọ, kíkó àrùn tàbí níní ètútú níbi àyà rẹ̀. Ó lè má jẹ́ kí ọyàn ó dápé mọ́ títí láí. Ó lè ṣe ìpalára fún èròjà ara tí wọ́n máa ń pè ní tissue. Ó lè jẹ́ kí àti fún ọmọ lọ́yàn ó nira tó bá di ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ ni ó tún lè jẹ́ kí obìnrin túbọ̀ wà nínú ewu àìsàn nípa ọyàn. Àwọn ewu míì tó ní ni èyí tó ní í ṣe pẹ̀lú ìṣọwọ́wùwà obìnrin náà, bíi níní ìròbìnújẹ́ tá a mọ̀ sí trauma, kí ojú ó mọ ti ọmọ náà nípa ara rẹ̀, àìní ìfọkàntán mọ́ nínú àwọn mọ̀lẹ́bí àti kíkú ọkàn sókè, tó fi mọ́ àìní ìgboyà nínú ara ẹni dáadáa tá a mọ̀ sí low self-esteem. Ọ̀pọ̀lọpọ̀ àjọ àgbáyé bíi àjọ ìṣọ̀kan àgbáyé tá a mọ̀ sí United Nations, UNICEF àti Plan International ló ti gbógun ti àṣà kàyéfì náà, tí wọ́n sì ti júwe ìwà fífi nǹkan lọ tàbí gún ọyàn obìnrin kó lè dínkù lójú.
Gẹ́gẹ́ bí ìwà ipá sí obìnrin, ìyẹn gender based violence, àti ìlòkulò ọmọ tá a mọ̀ sí child abuse. Nínú àkànṣe ìròyìn ìwé ìròyìn The Punch ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026, wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ojú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin àti ọlọ́mọge ti rí níbi tí àwọn òbí wọn ti rò pé níṣe ni àwọn ń dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn ọkùnrin oníkíní kò mọ̀ méke. Níbẹ̀ ni obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Listra Akon, ẹni tí wọ́n ti fi nǹkan jó níbi ọyàn láti ọmọ ọdún 9, ti sọ ìrírí mọ́nìgbàgbé rẹ̀ náà. Ó sọ bí àwọn òbí rẹ̀ ṣe rò pé níṣe ni àwọn ń ṣeun lóore kí ojú àwọn ọkùnrin mọ̀ bá sí lára rẹ̀ nípa kí ọyàn rẹ̀ mọ̀ bá jáde síta tààrà mọ́, àmọ́ tí òun ò jẹ́ gbàgbé ìrora náà, bẹ́ẹ̀ ni òun ò jẹ́ gbàdúrà irú rẹ̀ fún ọ̀tá òun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn lájọlájọ àgbáyé ń gbógun ti àṣà náà, àmọ́ ìwádìí ni ó sì ń wáyé káàkiri àwọn apá ibìkan nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ láwọn ìgbèríko. Ǹjẹ́ ẹ̀yin ti nírúfẹ́ ìrírí yìí rí, àbí ẹ mẹ́ni tó ti ṣẹlẹ̀ sí rí? Tọ̀ lóòótọ́, àìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yẹmí Dynamic TV, kó lè wú mi lórí pẹ̀lú iṣẹ́ ìwádìí tí mò ń ṣe látìgbàdégbà. Ẹ tẹ notification kẹ́ lè mọ̀gbà tá a bá tún gbé fọ́nrán mi jáde. Ẹ ṣeun o tẹ́ ń bá mi subscribe. Ó tún dìgbà míì tá a mọ̀ pàdé lórí àkọ́tún àìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.